Àlàbá tí ó níbejì, ẹjá lọ sílùú Ìkòyí, ẹjá lọ kí wọn, ẹjá lọ kọ́ba wa ọba Taofik Àkàndé Iyọlá Mọ́ránìgbadé one, ìyẹn Olúkòyí of Ìkòyí Kingdom. Àwa bá yín dúpẹ́ Oníkòyí of Ìkòyí. Ẹ̀ńbẹ́yìn lọ́mọ Ìkòyí ẹ̀sọ́ mẹ́rú fìsànfìsàn, ìyẹn bíi lolú ọmọ ọlọ́ta èjì. Ẹ̀ńbẹ́yìn lọ́mọ alẹ́rí ikú kọ́gún, ọmọ aṣíwájú akókùrìgìrì dàgbà ọfà sọ́fun, ọmọ akọ fún yọ̀yọ̀ dàgbà ọfà lẹ̀ nílé bàbá yín Ìkòyí òrógùn jàwó jàgòrò. Ẹkú ayẹyẹ ọmọ yẹn bí lólú ọmọ ká kúta kó tọrùn àrọ̀ ní kúta kó tìdí, ọmọ ẹrú fìsànfìsàn. Ẹkú ayẹyẹ ọmọ kú fún wọn rẹ́rìn ọlọ́ra, ọmọ akú fún wọn lọ́jọ́ ebi ń pẹyẹ lóko. Ọmọ ọgbà, ọmọ gbẹdú, ọmọ ogun àjàwẹ̀yìn ló múlé oníkò ewu mi ogun ojú múlé bàbá yín sú mi lọ. Ogun burú Ìkòyí ò délé pé ogun burú Ìkòyí ò lè pera wọn ló kọ. Adó òjò ní Ìkòyí ilé gbọ́n alápòtabìrán lóko abá wọn lọ sógun. Ogun pa wọ́n wọ́n kà á dọ́ta. Ẹ̀rìndín sunlé ẹ̀rìndín sùn ta èyí tó kù lẹ́ẹ̀rí mọ́. Àwọn kan ni wọ́n sọ pé ní Ìkòyí ò nílé. Ẹgbọ́n nígbà tó ní Ìkòyí ò nílé. Tá ń la bẹ́ẹ̀ ló sùn, tá ń la bí ọlọ́, tá ń la bẹ́ẹ̀ rùwà sùsù níbi ẹ̀mẹ̀sọ́ gbé pọ̀ sí. Alápá sílò ogun ló lọ, ọlọ́bẹ sílò ogun ní lọ, oní pépépépé ogun ní lọ. Ẹ̀ńbáyìn lọmọ gúnugún balẹ̀, igúnnugún jórí ìran àkàlàmọ́gbó balẹ̀ wọn àjẹ̀dọ̀. Tèǹtèrè balẹ̀ ọjẹ́ fún akọni. Ẹ̀ńbáyìn lọmọ tèǹtèrè orí ìrókò ọmọ kanakana orí oro. Ilé bàbá yín ṣe ń báyìn lọmọ àkàlàmọ́gbò tí jẹ lọ́rùn ó ṣe. Bàbá tí yín ló gbé akímọ̀ rìn. Gbé awẹ́ gbé Fìdítì, gbélé ogbó gbé ìwà rẹ̀ gbé kúta. Bàbá yín ló gbé lálùpọ̀n. Ọ̀tún ò mọ̀ pé nìkan là á gbé mọ́. Alóye lọ́rùn níbi abá kú sí gan nílé ẹni. Ẹ kú ayẹyẹ ọmọ akúfẹ́yẹmú jẹ. Ìlà ńlá ọmọ ẹrù ọ̀fà. Ẹ kú ayẹyẹ ọmọ asápópó wọnú àpáta. Ọmọ bá a jó lápò wọ̀rọ̀wọ̀rọ̀. Nílé bàbá yín kàkà kẹsàn-án forí sí kòtò. Gégéré lẹ̀sán forí tì í sí. Ọmọ Oníkòyí àfèjì ló bí Olúkòyí àféré. Olúkòyí àféré ló bí akú wọn di. Ẹ̀ńbá yín náà lọ máa ṣẹ̀ṣẹ̀ yọ òrùn tí jó wọn lára kàìkàì. Bàbá yín náà ló dá màgbà sílẹ̀. Ẹ̀ńbá yín lọ́mọ kòyíkòyí kan là á kọ́ba. Kòyíkòyí kan là á kéèyàn nílé ọmọ Oníkòyí. Ẹ̀ńbá yín lọ́mọ gbẹ̀ngbẹ̀ng kan là á kọ́ba. Ẹ̀ńbá yín lọ́mọ gbẹ̀ngbẹ̀ng tó dì mẹ́sìn lẹ́yìn ọrùn. Ọmọ agun ìrágún ìbákà. Ọmọ agun òtò ló dojú ọlọ̀tẹ̀. Ìrá ni bàbá yín gún náà ni òsẹ́rí wálé mọ́. Ó dìgbà tá a bá pòtòlù, tá a bá pàràmọ́ ká tó lè gba bàbá yín tó bẹ́ran lọ. Ẹ̀ńbá yín lọ́mọ jì pẹ́kẹ́pẹ́kẹ́ ọmọ jì pokúnpokún. Ọmọ omi tààrà lórí ọ̀tá, ọ̀tá rìn tààrà lórí omi. Ẹ̀ńbá yín náà lọ́mọ arógun ju ọmọ arógun dádé. Ẹ kú ayẹyẹ ọmọ aríkúyakin. Ẹ̀ńbá yín lọ́mọ gbọ́n mọ̀mọ̀mọ̀ tó bí olúgbọ́n. Ògìdí gbọ́ngbọ́ngbọ́n ló bí Àrẹ̀sà. Ògìrì sèlú gangan gùn ló gbọ́n ló bí Olúkòyí. Ẹ kú ayẹyẹ ọmọ adọ̀bálẹ̀ jagun bí arọ. Ẹ̀ńbẹ́yìn lọmọ iṣẹ́ ogun lérè ju iṣẹ́ oko ríro lọ. Ìkòyí tí mo mọ̀ mo pogún. Ìkòyí tí mo mọ̀ mo pọ́gbọ̀n. Oníkòyí òjò ló bí Oníkòyí ọ̀dà. Oníkòyí ọ̀dà ló bí Oníkòyí èèwọ̀. Ó tó Oníkòyí agúnyán kọyán. Ó tó Oníkòyí kọyán kọyán. Ó tó Oníkòyí agbóúnjẹ fàlejò má bomi sí. Mo wá kí ẹ̀yin ọmọ aṣẹrúbógún jẹ̀jẹ̀jẹ̀. Mo wá kí ọmọ ogun lérè jọjà oko lọ. Ìkòyí ẹlẹ́gbàá mo di ìràkí tó wọnú ogun lọ. Odò tó ló wọlú ọlọ̀tẹ̀. Ìrá ni bàbá yín gún tí ò wálé mọ́. Ìjọ mo bá fojú kan rá. Ẹ̀sọ́ kò yí ni wọ́n gba bàbá mi lọ́wọ́ wọn. Ẹ̀ńbẹ́yìn lọ́mọ iṣu gbòòlà tí òrójò ta. Ẹ̀ńbẹ́yìn lọ́mọ àgbàdo gbòòlà tí òrójò gbó. Ó ń gbé ńlá mi ọmọ kú ẹbọ. Ẹ̀ńbẹ́yìn lọ́mọ kú aha mo sun aha. Mo sùn ní bèbí ọ̀nà mo fẹsẹ̀ méjèèjì tán gúnugún jẹ. Ní kànáńjó, ní kòǹtè, ní kàbà òkè. Igúnnugún ń fà yín tipẹ́tipẹ́. Ọ̀nìmọ́já Oníkòyí ètò dìde ẹ̀ tún lérí ogun. Àkàlàmàgbò yẹn ń fà yín tipẹ́tipẹ́. Oníkòyí ètò dìde ó tún lérí ogun. Ẹ̀ńbẹ́yìn lọ́mọ gúnugún orí àkó. Ọmọ àkàlàmàgbò lọ́rùn òsì. Mo wá kí yẹn ọmọ tèǹtèlé orí ìrókò ọmọ kanakana orí oro. Igúnnugún balẹ̀ igúnnugún jojú. Àkàlàmàgbò balẹ̀ àwọn àjẹ̀dọ̀. Tèǹtèlé pẹ́ dé tèǹtèlé balẹ̀ ọ̀jẹ̀ fún akọni. Mo kí yẹn ọmọ ẹ̀sọ́rọ̀gùn jójège. Oníkòyí dìde ogun tó lọ. Àgbààgbà kò yí wọn kì í jò kété. Àgùntàn ní bàbá wọn fi í ṣe. Lé bàbá yín obìnrin kò yí ò jẹ́ pagbọ̀n lágbọ̀n. Ọdún bá pagbọ̀n lágbọ̀n wọn arọ́kọ wọn létí ogun. Ọba wa Àkàndé àgbò fọwọ́pá òní tìrẹ àdàgbà ó mu nítòsí. Àgbórá kòrò ń tìgbín. Lọ́lá Olúwa kẹ́ gbójúmọ́ owó tí gbóńlé arọ́ lọ. Kádé ó pẹ́ lórí kí bàtọ́ pẹ́ lẹ́sẹ̀. Kírùkẹ̀rẹ̀ ó sì dọ́kínní. Àkàràmọ̀gbò kó àwọn oníṣẹ́lá ẹlẹgbẹ̀rún ọdún láyé. Orí bá lẹ́ ò bá lẹ́ òrò yìí fò. Ọmọ aláṣẹ ló ń fèyí kọba délédélé. Àlàbá yín tí ò níbejì rè ó nẹ́ẹ̀rẹ́ bára wa ṣe ẹjẹ́ àjọ sàmí ẹ̀.